Jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ní orúkọ Jésù Kristi, a fi ògo àti ìyìn àti ọpẹ́ àti ọlá fún orúkọ yín. A dúpẹ́ fún àánú àti orí ọ̀fẹ́. A dúpẹ́ fún ojúrere yín. A dúpẹ́ fún iṣẹ́ ìyanu yín. A dúpẹ́ torí pé ẹ̀yin ni lánàá, ẹ̀yin náà ni lénìí, ẹ̀yin náà ni lọ́la. A dúpẹ́ fún ti àná, a tún dúpẹ́ fún ti òní, a tún dúpẹ́ fún ti ọ̀la àti eléyìí tí ẹ ó máa ṣe lọ́jọ́ gbogbo. Bákan náà, mo ń dúpẹ́ lórí gbogbo àwọn ènìyàn tó ń wo prógráàmù yìí níbi gbogbo lórílẹ̀‐èdè àgbáyé. Mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ àti àánú ẹ̀yin Ọlọ́run lórí wọn. Mo dúpẹ́ fún májẹ̀mú tí ẹ̀yin Ọlọ́run fi mú wọn wà láàyè, tẹ̀dẹ̀ fi mú wọn wà láàyè pẹ̀lú bí gbogbo ayé ṣe ń gbóná. A dúpẹ́ torí wípé ẹ ò jẹ́ kí ilé wa kó gbóná, ẹ ò jẹ́ káyé wa kó gbóná, ẹ ò jẹ́ kí ìrìn àjò wa gbóná. A dúpẹ́ torí pé à ń rí orí ọ̀fẹ́ ẹ̀yin Ọlọ́run. A gbé yín ga láàárọ̀ yìí, ògo ní forúkọ yín. A tún ti wà nínú prógráàmù ètò ti tàárọ̀ yìí. Ọlọ́run Elédùmarè, ẹ wá jẹ́rìí ara yín, ẹ wá nawọ́ agbára, ẹ wá nawọ́ ìyanu, ẹ wá fi ògo yín hàn. Ẹ jẹ́ kí gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí àti gbogbo ènìyàn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí káàkiri ayé, ẹ jẹ́ kí wọ́n di alábùkún fún, ẹ jẹ́ kí wọ́n rí ìgbàlà, ẹ jẹ́ kí wọ́n rí ìṣẹ́gun, ẹ jẹ́ kí wọ́n rí ìyè nípa oore ọ̀fẹ́ ìwọ Elédùmarè, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó tún fún wa lénìí. Mo sọ fún wa lánàá wípé a ó máa tẹ̀síwájú nínú prógráàmù ti àárọ̀ yìí, ìyẹn eléyìí tí a ń bá lọ lánàá, ṣíṣẹ́gun gbogbo àṣẹ òkùnkùn, overcoming the power of darkness, the authority of darkness, ṣíṣẹ́gun gbogbo àṣẹ òkùnkùn. Ní àná, a kà fún wa láti inú ìwé Jeremiah chapter 35 nípa oore ọ̀fẹ́ àti àánú Elédùmarè, ẹni tó ní ọ̀run àti ayé. A dẹ̀ fi yé wa wípé wíwá sí ayé ènìyàn kò ṣẹ̀yìn Ọlọ́run. Ìyẹn ni wípé Ọlọ́run mọ̀ nípa ìrìn àjò ẹ wá sáyé. Ọlọ́run dẹ̀ mọ̀ nípa ìwàláàyè ẹ títí dèní. Ọlọ́run mọ̀ nípa gbogbo ogun àti gbogbo ìdojúkọ tó ti là kọjá. Síbẹ̀ Ọlọ́run ni Ọlọ́run máa máa jẹ́. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ fẹ́ kó o gbàgbọ́ wípé ìwọ kọ́ ló rán ara ẹ wá sáyé, Ọlọ́run ló rán ẹ wá sáyé. Ọlọ́run tó dẹ̀ rán ẹ wá sáyé, ojú ẹ wà lára ẹ, ìmọ́lẹ̀ Ọlọ́run wà lára ẹ, oore ọ̀fẹ́ Ọlọ́run wà lára ẹ, àánú Ọlọ́run wà pẹ̀lú ẹ, ojú rere Ọlọ́run wà pẹ̀lú ẹ pẹ̀lú. Nítorí náà, kò sógun tó lè dìde sírìn àjò ẹ. Lóòótọ́, ogun lè dìde, ọ̀tá lè pọ̀, ìdojúkọ lè pọ̀, ṣùgbọ́n gbàgbọ́ wípé o máa borí. Tí Joseph bá borí, ìwọ náà máa borí. Tí Dáfídì bá borí, ìwọ náà máa borí. Kò sí àwọn tó lógo nínú ìwé mímọ́ tí wọn ò jagun o, tí wọn ò lógun o. Ṣùgbọ́n èèyàn kì í fẹ́ láti jagun. A máa ń fẹ́ avoid battle, a máa ń fẹ́ avoid ogun jíjà. Kò dẹ̀ sí ìrìn àjò láyé yìí tó smooth. Bẹ́ẹ̀ ni, ó ní bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ọlọ́run ló ń ṣàtúntò, Ọlọ́run ló sì ń jẹ́ kó gún, Ọlọ́run ló dẹ̀ ń jẹ́ kí ìrìn àjò láṣeyọrí. Bó o ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí, ìrìn àjò ẹ máa láṣeyọrí, ayé ẹ máa láṣeyọrí, ìdáwọ́lé ẹ máa láṣeyọrí, ẹbí ẹ máa láṣeyọrí, gbogbo ohun tó bá ti ń ṣe ó máa láṣeyọrí, iṣẹ́ ẹ ó máa láṣeyọrí lórúkọ Jésù Kristi. Ayé àwọn ọmọ ẹ ó máa láṣeyọrí lórúkọ Jésù Kristi Olùgbàlà. Gbogbo ìrètí ẹ kò ní já sófo, kò ní já sásán lórúkọ Jésù Kristi.
Ìwọ fúnra rẹ tó ń gbọ́ mi, ó máa láṣeyọrí. Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́, bá mi share program yìí, share ẹ̀ fún gbogbo àwọn contact ẹ. Ohun tó lè ṣe tó lè múnú Ọlọ́run dùn, tó lè múnú èmi pàápàá dùn, ó ní pé kó share program yìí. Má kàn wò ó kó gbọ́ lásán, jẹ́ kí ẹlòmíì náà jẹ́ alábàápín, jẹ́ kí ẹlòmíì benefit nínú ọ̀rọ̀ yìí, nínú program yìí, kọ́lọ́run lè bùkún fún ẹ, kọ́lọ́run lè bless ẹ. Ìwọ náà bless ẹlòmíì, bless other by sharing this program. It shall be well with you. God will bless you. God will help you. God will be with you. God will support you in the mighty name of Jesus. Gbogbo ohun ìdènà, gbogbo ohun ìdíwọ́ tó wà níwájú ìrìn àjò ẹ, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù. Ìrìn àjò ẹ máa láṣeyọrí lọ́dún yìí, wàá dẹ̀ ṣe rere. Èmi Prophet Gideon Ayọ̀adé ní Olúwa fún lórí ọ̀fẹ́ láti bá ọ sọ̀rọ̀ láàárọ̀ yìí nípa àṣẹ Elédùmarè. Mo dẹ̀ fẹ́ kó o tẹ́tí sílẹ̀ láti gbọ́ nǹkan tí Ọlọ́run sọ. Bá mi invite gbogbo àwọn ọ̀rẹ́ ẹ, bá mi invite everybody tó mọ̀, invite àwọn family ẹ, jẹ́ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Ọlọ́run ni eléyìí, jẹ́ kí wọ́n gbọ́. Lórúkọ Jésù, á dẹ̀ dára fún ẹ. Ìlérí Ọlọ́run á ṣẹ lórí ẹ. Ìyanu Ọlọ́run á bẹ ayé ẹ wò. Ìmọ́lẹ̀ Ọlọ́run á mọ́lẹ̀ sí ẹ lára. Ògo Ọlọ́run á hàn ní ayé ẹ lórúkọ Jésù Kristi. Ayọ̀ ni wàá fi la ọdún yìí já, inú ẹ dẹ̀ máa dùn. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jeremiah chapter 35 from verse 1 láti bẹ̀rẹ̀ lánàá, ṣùgbọ́n lénìí, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, a ó bẹ̀rẹ̀ láti verse 7. Verse 7, à ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ Rékábù, àwọn ọmọ Rékábù tí bàbá wọn pàṣẹ fún pé wọn ò gbọdọ̀ jádùn. Àṣírí eléyìí tú nígbà tí Ọlọ́run yọ́nú sí wọn, tọ́lọ́run fìfẹ́ hàn sí wọn wípé òun fẹ́ kàn jádùn láyé wọn. Bẹ́ẹ̀ ni, àìmọye àwọn èèyàn ló wà nínú ayé báyìí tí ègún burúkú wà lórí wọn tí wọn ò mọ̀. Ègún ọ̀rọ̀ burúkú wà lórí wọn tí wọn ò mọ̀. Èpè burúkú wà lórí ẹlòmíì, kò mọ̀, á dẹ̀ máa gbé káàkiri. Aníṣẹ́ ò bọ́ sí, òun lose contract, wọn accept o, wọn tẹ́wọ́ gbà o, kò sí tó ń ṣe tó bọ́ sí, kò sí tó ń dáwọ́lé tó succeed. Ẹlòmíì àti ẹ̀ ná ọ̀pọ̀lọpọ̀ owó lórí iṣẹ́, lórí business, á dẹ̀ máa wò pé kí ló ń ṣẹlẹ̀, á máa wò pé kí ló dé, á máa wò pé báwo ló ṣe rí bẹ́ẹ̀. Ohun tó jẹ́ kó rí bẹ́ẹ̀, òun náà ló fẹ́ gbọ́ yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń fara sin, tó ń fara pamọ́ tí èèyàn kì í mọ̀. Tí kì bá ṣe wípé Ọlọ́run gbégbèsè yìí, kò sẹ́nì kankan tó máa mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ nínú ìdílé àwọn ọmọ Rékábù, wípé bàbá wọn ó ti gẹ́gùn lẹ̀, ó ti sọ̀rọ̀ àṣẹ sílẹ̀ pé ọmọ kankan ò dẹ̀ gbọ́dọ̀ kọjá ẹ̀, ọmọ tó bá kọjá ẹ̀ tí ẹ máa bá a. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ègún ọ̀rọ̀ àti èpè báyìí ló wà nínú ìdílé káàkiri, tó ń ṣokùnfà àìmájẹ̀kẹ́lòmíì ṣoríire, tó ń ṣokùnfà àìmájẹ̀kẹ́lòmíì láyọ̀, tó ń ṣokùnfà àìmájẹ̀kẹ́lòmíì rọ́mọbí lásìkò, tó ń ṣokùnfà àìmájẹ̀kẹ́lòmíì ríṣẹ́ ṣe lásìkò, tó ń ṣokùnfà jíjẹ́kẹ́lòmíì kàwé tí ò rọ́nà gbà, tó ń ṣokùnfà jíjẹ́kẹ́lòmíì ní sàtífíkẹ́ẹ̀tì tí ò ní kankan tó fẹ́ fi ṣe, tó ń ṣokùnfà tó ń jẹ́ kẹ́lòmíì ralẹ̀ fún bí ọdún 5, 10, 20 ọdún, kò sì rí nǹkan kan ṣe lórí ẹ̀. Àwa máa wò pé kí ló ń dé, kí ló ṣẹlẹ̀. Ẹlòmíì àti ẹ̀gbìyànjú àti ẹ̀ tí máa kọ́ tiẹ̀, bó bá ṣe ń kọ́ ní ó mọ dàlúlẹ̀, bó bá ṣe ń kọ́ ní ó mọ wó lulẹ̀. Bó bá kọ́ wájú lónìí, ẹ̀yìn ó dàlúlẹ̀ lọ́la. Bó bá tún gbé lẹ́yìn, yóò tún dàlúlẹ̀ níwájú. Ìrònú á wá dorí ẹ̀ kodò, kò ní mẹ́lẹ̀ tó fẹ́ ṣe. Irú àwọn ègún àti àwọn èpè ọ̀rọ̀ rádaràda báyìí oló máa ń sún ayé èèyàn sí kòríta ìríjú àti ẹ̀rù tí èèyàn kì í mọ eléyìí téèyàn máa ṣe ń bẹ̀. Olúwa wa wà ní kòríta. Àwọn Yorùbá dẹ̀ sọ pé kòríta mẹ́ta òun ló máa ń dààmú àlejò. Èèyàn ò ní mọ eléyìí tó fẹ́ ṣe, ṣéwájú ni kó gbà ní àbí ẹ̀yìn? Gbogbo ìwọ tí ó ń gbọ́ mi tí ègún ọ̀rọ̀ wà lórí ẹ, nítorí tí ọ̀rọ̀ ju ọ̀rọ̀ lọ, tó o bá ṣe àmì àṣẹ ọ̀rọ̀ tó dá ọ̀run àtayé, ó gbé ègún yẹn mì lórúkọ Jésù. Ìwọ tí ó ń wò mí tí Wà lórí ẹ, àṣẹ ọ̀run tó dá ọ̀run àtayé, ó gbé èpè yẹn mì lórúkọ Jésù. Ìwọ tí ó ń gbọ́ mi, tí ayé tàbí àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n ti gbégbèsè àṣẹ burúkú lórí ayé ẹ, lórí ìrìn àjò ẹ, lórí ọ̀rọ̀ ẹ, lórí iṣẹ́ ẹ, lórí ẹbí ẹ, lórí ìgbéyàwó ẹ, lórí career ẹ, lórí destiny ẹ, lórí business ẹ, mo pa láṣẹ pẹ̀lú àṣẹ májẹ̀mú Elédùmarè ní orúkọ Jésù. Àṣẹ ọ̀rọ̀ tó dá ọ̀run àtayé, ó gbèmí lórúkọ Jésù. O gbọ́dọ̀ bọ́, o gbọ́dọ̀ di òmìnira. Bẹ́ẹ̀ ni, wo bí ogun òkùnkùn là ń jà láyé yìí o, torí ayé ti da ayé òkùnkùn. Ayé òkùnkùn la wà yìí o, and òkùnkùn is everywhere. Gbogbo ibi lòkùnkùn wà. Bẹ́ẹ̀ ni, wọ́n ní grade by grade. Òkùnkùn local government, òkùnkùn state government, àti òkùnkùn federal government, àti òkùnkùn worldwide, àti òkùnkùn family, òkùnkùn ìdílé, òkùnkùn àdúgbò, òkùnkùn ìlú. Sórí bá ṣe pínra wọn báyìí, so ti rí pa ayé òkùnkùn láwa, ayé òkùnkùn láwa. Orí ọ̀fẹ́ Ọlọ́run ló ń kó ènìyàn yọ, àánú Ọlọ́run ló ń kó ènìyàn yọ, májẹ̀mú Ọlọ́run, agbára ìwà láàyè Ọlọ́run ló ń kó ènìyàn yọ. Lórúkọ Jésù, bó ṣe ń gbọ́ mi, orí ọ̀fẹ́ Ọlọ́run yẹn á dẹ̀ máa kó ẹ yọ. Àánú Ọlọ́run á máa kó ẹ yọ. Ojúrere Ọlọ́run á máa kó ẹ yọ ní gbogbo ọ̀nà ẹ. Lórúkọ Jésù, ò ní bọ́ sọ́wọ́ òkùnkùn. Lórúkọ Jésù, ò ní jìn sọ́fìn ayé. Lórúkọ Jésù, ò ní wọnú ìdè. Lórúkọ Jésù, ayé ẹ ò ní bàjẹ́. Jọ̀ọ́, tó bá fẹ́ràn ọmọnìkejì ẹ, bá mi share fídíò yìí fún they invite gbogbo àwọn ènìyàn wá báyìí. Bẹ́ẹ̀ ni, sọ fún wọn pé Prophet Gideon Ayọ̀adé ó ti wà online nípa orí ọ̀fẹ́ Elédùmarè. Àwọn ọmọ Rékábù, àwọn ọmọ ìdílé Rékábù, wọ́n gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu bàbá wọn. Bàbá wọn sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ jẹ adùn. Bẹ́ẹ̀ ni, wọn ò gbọ́dọ̀ jẹ adùn. Nígbà tí wòlíì Ọlọ́run tó gbé ìkòkò ọtí wáìnì kalẹ̀, tó gbé ìkòkò wáìnì kalẹ̀ wípé kí wọ́n mu wáìnì, kí la dẹ̀ fẹ́ fi wáìnì yẹn ṣe fún wọn? Ìyẹn ni wípé a fẹ́ fi májẹ̀mú wáìnì yẹn, a fẹ́ fi bà májẹ̀mú ìkorò ayé wọn jẹ́, nítorí wọn ò jádùn rí. Bẹ́ẹ̀ ni, pé wòlíì Ọlọ́run á bless wáìnì yẹn, á dẹ̀ fún wọn pé ó yá, ẹ mu wáìnì yìí. Bẹ́ẹ̀ ni, wọn á májẹ̀mú ìkorò tó ń yọ ayé wọn lẹ́nu yẹn, májẹ̀mú yẹn á dẹ̀ destroy, májẹ̀mú yẹn á dẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni wípé ohun tẹ́nu wọn ò tẹ, ohun tẹ́nu wọn ò jẹ́ rí, experience tí wọn ò ní rí, wọ́n fẹ́ ní báyìí for the first time. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn refuse, báwọn ò fẹ́. Wo bí, tó bá gba ọ̀rọ̀ yìí gbọ́, tó gba Olúwa Ọlọ́run Elédùmarè gbọ́, tó gba Ọlọ́run Apostle Ayọ̀ Babalọ́lá gbọ́ lórúkọ Jésù, tó gba Ọlọ́run Apostle bàbá mi díhò Babájídé gbọ́, tó gba Ọlọ́run bàbá àbíyẹ ẹ̀dẹ gbọ́ lórúkọ Jésù Olùgbàlà, experience iṣẹ́ ìyanu tó ò ní rí lórúkọ Jésù, tó máa múnú ẹ dùn, tó máa pa ẹ́ lẹ́rìn ayọ̀, tó máa mú ẹ fò sókè, tí wàá máa yọ̀, tí wàá máa yin Ọlọ́run lórúkọ Jésù Olùgbàlà, ayé ẹ kó gbà á lórúkọ Jésù. Ẹni tó bá sọ pé kó má rí bẹ́ẹ̀, ọ̀run palẹ̀ ẹ̀ mọ́ lórúkọ Jésù Kristi. Ó máa fògo hàn, ògo ẹ̀ dẹ̀ máa dìde pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ok, ẹ jẹ́ ká kà láti verse 6. Ṣùgbọ́n wọ́n wí pé, àwa kì yóò mu ọtí wáìnì, nítorí Jónádàbù ọmọ Rékábù bàbá wa ó ti pàṣẹ fún wa pé ẹ̀yin kò gbọ́dọ̀ mu ọtí wáìnì, àti ẹ̀yin àti àwọn ọmọ yín. Can you listen to that? Ègún tó bá ti wà lórí òbí, ó ti wà lórí ọmọ. Àfikọ́ ọmọ yẹn náà gbàdúrà, àfikọ́ ọmọ yẹn náà múra. Ègún tó bá ti ń ja bàbá, ó ti ń ja, ó ti tógun bá ti ń jà yẹn, gbogbo tó bá ní náà ní iye ogun á máa jà. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tẹ̀síwájú, verse 7. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ kọ́ ilé. Can you listen to that, my friend? It is not a joke. You can join me in the Bible, Jeremiah chapter 35. I am in verse 7. It is not a joke, it is a reality. Ègún ọ̀rọ̀ tí wọ́n gbọ́ lẹ́nu bàbá wọn, ó sọ fún wọn wípé bàbá wọn ló sọ fún wọn live and direct: ẹ ò gbọ́dọ̀ jẹ adùn, ẹ ò gbọ́dọ̀ kọ́ ilé, ẹ ò gbọ́dọ̀ ṣe rere, ẹ ò gbọ́dọ̀ níláárí, ẹ ò gbọ́dọ̀ ralẹ̀, ẹ ò gbọ́dọ̀ ra mọ́tò, ẹ ò gbọ́dọ̀ nípa rere kankan.
Listen to that. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ kọ́ ilé, tàbí kí ẹ fún irúgbìn, tàbí kí ẹ gbin ọgbà àjàrà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ ní. Bẹ́ẹ̀ ni wọn kò gbọ́dọ̀ ní. Ìyẹn ni wípé wọn ò gbọ́dọ̀ ní láárí, wọn ò gbọ́dọ̀ níre, wọn ò gbọ́dọ̀ ní ìbùkún. Gbogbo tó ń fìyàn lọ́kàn balẹ̀, tó múnú èèyàn dùn, tó mú èèyàn fùfú ìláyé, wọn ò gbọ́dọ̀ ní. Ìyẹn ni pé wọ́n máa remain sí ipò aláìní ní gbogbo ọjọ́ ayé wọn. They will remain beggar for the rest of their life. Ètò tí bàbá wọn ṣe fún wọn nìyẹn. Ogún tí bàbá wọn fún wọn nìyẹn. Ohun tí wọ́n jogún lọ́dọ̀ òbí wọn nìyẹn, lọ́dọ̀ grandpa wọn, lọ́dọ̀ forefather wọn. Ohun tí wọ́n jogún nìyẹn from generation to generation ilé ayé, àbí bẹ́ẹ̀ kọ́? From generation to generation, bí wọ́n ṣe ń bá a lọ nìyẹn. Wọ́n dẹ̀ ń fi lélẹ̀ fún àwọn ọmọ wọn náà pé àwọn ọmọ táwọn náà tún bí, wọ́n gbọ́dọ̀ bá ìlànà yẹn, wọ́n gbọ́dọ̀ bá ètò yẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọn kò gbọ́dọ̀ ní. Ṣùgbọ́n ní gbogbo ọjọ́ ayé wọn ni kí wọ́n máa gbé inú àgọ́. Yẹn ni pé inú àgọ́ ni kí wọ́n máa gbé, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ ní ọjọ́ púpọ̀ ní ilẹ̀ náà níbi tí ẹ̀yin ń ṣe àtìpó. Ìyẹn ni wípé wọ́n tún ń ṣàtìpó ńbẹ̀ ni, wọn kì í ṣe citizen. Àtìpó ni wọ́n ń ṣe, àtìpó. Bí ìgbà téèyàn lọ yálégbé, tó lọ yálùgbé, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe rí, pé kí wọ́n wà lójú kan náà. Ẹ ò gbọ́dọ̀ scatter o, ẹ ò gbọ́dọ̀ travel out, ẹ ò gbọ́dọ̀ lọ anywhere. Ojú kan yẹn náà ni kẹ́ máa wà. Ẹ máa bí sí, kẹ́ máa rẹ̀ sí nínú òṣì, kẹ́ máa bí sí, kẹ́ máa rẹ̀ sí nínú ìyà, nínú ìpọ́njú. Ọlọ́run ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo ní kó ṣàmì. Ọlọ́run ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ìwọ máa ṣe rere, o máa gòkè, o máa lápá rere lórúkọ Jésù. Ìrìn àjò òkè òkun tí ó wà lọ́kàn ẹ, tó ti lálàá rẹ̀, táwọn wòlíì Ọlọ́run ti sàsọtẹ́lẹ̀ fún ẹ, ó máa ṣe é ṣe fún ẹ. Àwọn ọmọ tó bí máa gòkè, wọ́n máa ṣe rere, wọ́n máa lápá rere lórúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ Rékàbù. Àṣẹ òkùnkùn ó fi wọ́n sí ipò aláìní, ó fi wọ́n sí ipò aláìní. Má gbàgbé topic program yìí, Bíborí gbogbo àṣẹ òkùnkùn, bíborí gbogbo àṣẹ òkùnkùn. Yes, àṣẹ òkùnkùn fi wọ́n sínú ìdè, ó fi wọ́n sínú àìní, ó fi wọ́n sínú ìpọ́njú. Wọn ò gbọ́dọ̀ kọ́lé, wọn ò gbọ́dọ̀ ra mọ́tò, wọn ò gbọ́dọ̀ ralẹ̀, wọn ò gbọ́dọ̀ ní. Irú àṣẹ bẹ́ẹ̀ wo ló ń bá ayé ẹ ṣiṣẹ́? Irú àṣẹ bẹ́ẹ̀ wo ló ń bá ayé ẹ ṣiṣẹ́, ìwọ tó ń gbọ́ mi? Lórúkọ Jésù Kristi Olùgbàlà, àṣẹ yẹn bàjẹ́, àṣẹ yẹn kú dànù lórúkọ Jésù Kristi Olùgbàlà. Àṣẹ ọ̀run gbé àṣẹ yẹn mì lórúkọ Jésù. Irú májẹ̀mú bẹ́ẹ̀ wo ló ń bá ẹ ṣiṣẹ́? Májẹ̀mú ọ̀run gbé májẹ̀mú náà mì lórúkọ Jésù Kristi. Ẹnìkan tiẹ̀ ń bi mí léèrè wípé ṣé kìí ṣe pé àwọn ọmọ wọn yẹn wọ́n ṣẹ bàbá wọn kí bàbá wọn tó sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Wo bí àwọn ọmọ yẹn ò ṣẹ òbí wọn, àwọn ọmọ yẹn ò ṣẹ bàbá wọn. Ohun tó ti wà ní ṣẹ̀dálẹ̀ ìdílé wọn nìyẹn, ohun tó ti wà ní foundation ìdílé wọn nìyẹn. Jẹ́ kí n sọ fún ẹ, nítorí wípé oríire tí ò bá ti ṣe é ṣe fáwọn aṣíwájú, ó ti dèwọ̀ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Ṣé wọ́n ò mọ̀ ni? Òkè táwọn aṣáájú fẹ́ gùn tí wọn ò rí gùn, ó ti dèwọ̀ fáwọn tó wà lẹ́yìn àti gún àwọn tó wà lẹ́yìn, ó máa nira. Ìṣerere táwọn tó ṣáájú ò rí ṣe, ó máa nira fáwọn tó wà lẹ́yìn láti ṣe. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn nígbà tó jẹ́ pé àwọn baba ńlá wọn, wọn ò ní, wọn ò kọ́lé, wọn ò ra mọ́tò, wọn ò nílẹ̀, wọn ò ṣe rere, wọn ò lápá rere kankan. Wọ́n dẹ̀ sọ di ègún fáwọn tó ń bọ̀ lẹ́yìn pé bẹ́ẹ̀ náà ní kẹ́ ṣe jẹ́ kó máa lọ o. So ńgbà táwọn ò dẹ̀ ti róríire ṣe yẹn, a jẹ́ pé Ọlọ́run ò kóríire má wọn ń tà wọn nìyẹn o. Nígbà táwọn ò ti ṣe rere, Ọlọ́run ò kọ̀ ṣe rere má wọn, a jẹ́ pé bọ́lá ṣe kọ̀tà wọn nìyẹn. So ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ o. Kò sẹ́ni tó gbọ́dọ̀ ṣe rere o, kò sẹ́ni tó gbọ́dọ̀ lápá rere o, kò sẹ́ni tó gbọ́dọ̀ ní nínú ìdílé Rékábù o. Gbogbo ìdílé Rékábù, aláìní nìkan yà o. Àwọn ọmọ yẹn kọ̀ wípé àwọn ò gbà. Ẹ gbọ́n tí wọ́n sọ, ẹ gbọ́n tí wọ́n sọ. Verse 9, no, ẹ jẹ́ ká lọ sí verse 8. Verse 8, wọ́n ní báyìí ni àwa gba ohùn Jónádàbù ọmọ Rékábù bàbá wa gbọ́. Ah!
Orí àwọn ọmọ yẹn mà ti burú kẹ́. Báyìí ni wọ́n gba ohùn Jónádàbù ọmọ Rékábù bàbá àwọn gbọ́. Nínú gbogbo èyí tí ó pa láṣẹ fún àwọn, kí àwọn má ṣe mu ọtí wáìnì ní gbogbo ọjọ́ ayé àwọn. Wọ́n ní àwọn àti àwọn aya àwọn àti àwọn ọmọkùnrin wọn àti àwọn ọmọbìnrin wọn, àti kí wọ́n má ṣe kọ́ ilé láti gbé. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn, bẹ́ẹ̀ ni àwa kò ní ọgbà àjàrà tàbí oko àti ohun ọ̀gbìn, ṣùgbọ́n àwa ń gbé inú àgọ́, a sì gbọ́ràn, a sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Jónádàbù bàbá wa pa láṣẹ fún wa. Látòrí fọ́fadà wọn ló ti ń bẹ̀rẹ̀ o. Jónádàbù yẹn ọmọ Rékábù ni o. Rékábù yẹn náà ò sóríire, kò lápá rere, kò nípa rere, kò jádùn o, títí tó fi lo gbogbo ọjọ́ ayé ẹ̀ tó fi parẹ́ láyé. Ìyẹn nípìnlẹ̀ tí wọ́n fi lélẹ̀, táwọn bàbá ńlá wọn fi lélẹ̀ kí Jónádàbù kó náà tó gbé. Kí Jónádàbù ní ọmọ Rékábù. So wọ́n fẹ́ kí kinní yẹn máa lọ from generation to generation. Wo bí ó ti dópin lórí ẹ. Gbogbo ogun generation to generation ó dópin lórí ayé ẹ. Gbogbo ìjì generation to generation ó dópin lórí ayé ẹ. Gbogbo ìṣòro from generation to generation ó dasán lórí ayé ẹ lórúkọ Jésù. Gbogbo wàhálà from generation to generation ó dópin lórí ayé ẹ lórúkọ Jésù. Gbogbo àìní, ìpọ́njú, òṣì, gbèsè from generation to generation ó dópin lórí ayé ẹ lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ó dópin lórí ìrìn àjò ẹ, ó dópin lórí àyànmọ́ ẹ lórúkọ Jésù. Tó o bá gbàgbọ́, máa ṣe àmín, máa ṣe àmín. Wo bí, gbàdúrà yìí pẹ̀lú mi, máa sọ bí mo ṣe ń sọ yìí. Sọ wípé mo bọ́ lónìí, sọ wípé mo bọ́ lénìí nínú okùn àṣẹ ọ̀rọ̀ tí ìdílé tá a ti bí mi tá a fi dè mí. Mo bọ́ lẹ́nìí lórúkọ Jésù, mo bọ́ lónìí. Sọ wípé okùn já, sọ wípé èmi sì yọ̀ lórúkọ Jésù. Sọ wípé okùn já, sọ wípé èmi sì yọ̀ lórúkọ Jésù. Okùn àìní, okùn òṣì, okùn ìpọ́njú, okùn àìríṣẹ́, okùn ìdè, okùn ìfàsẹ́yìn, okùn àmúbọ́, sọ wípé ó já lónìí. Sọ wípé èmi sì yọ̀ ní orúkọ Jésù. Gbọ́, jẹ́ kí n gbàdúrà fún ẹ kó tó di pé a ó máa lọ lónìí. Lágbára Ọlọ́run, lọ́la a ó tún pàdé lórí ètò yìí bákan náà lórúkọ Jésù Kristi Olùgbàlà. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Àṣẹ òkùnkùn, àṣẹ òkùnkùn tó ń darí ayé ẹ, àṣẹ òkùnkùn tó ń darí àyànmọ́ rẹ lórúkọ Jésù Olùgbàlà, àṣẹ ọ̀run gbèmí. Sọ pé àmín. Àṣẹ òkùnkùn tó ń darí ire ẹ, tó ń darí ire ayọ̀ ẹ bó o ṣe fẹ́, àṣẹ ọ̀run gbèmí. Àṣẹ òkùnkùn tó ń darí ògo ẹ lórúkọ Jésù, àṣẹ ọ̀run gbèmí. Àṣẹ òkùnkùn lórúkọ Jésù tó ń darí ìrìn àjò ẹ, tó ń darí ẹsẹ̀ rẹ, tó ń darí destiny ẹ, àṣẹ ọ̀run gbèmí lórúkọ Jésù. Láti òní lọ, àṣẹ òkùnkùn kò nípa lórí ẹ mọ́. Láti òní lọ, àṣẹ òkùnkùn kò nípa lórí ayé ẹ mọ́. Láti òní lọ, àṣẹ òkùnkùn kò nípa lórí iṣẹ́ rẹ mọ́. Láti òní lọ, àṣẹ òkùnkùn kò nípa lórí ilé rẹ mọ́. Láti òní lọ, àṣẹ òkùnkùn kò ní ní ipa lórí ìrìn àjò ayé ẹ, kò ní ní ipa lórí àwọn ọmọ rẹ, kò ní ní ipa lórí aya rẹ, kò ní ní ipa lórí ọkọ rẹ, kò ní ní ipa lórí bísínẹ́sì ẹ. Àṣẹ òkùnkùn kò ní ní ipa kankan lórí ìwà láàyè ẹ. Àṣẹ òkùnkùn kò ní ní ipa kankan lórí ilé rẹ ní orúkọ Jésù Kristi. Láti òní lọ, àṣẹ òkùnkùn kò ní ipa mọ́. Gbogbo àṣẹ ìdílé, gbogbo àṣẹ ègún ìdílé, gbogbo àṣẹ ègún ìran ìdílé lórúkọ Jésù kò ní ipa lórí ẹ mọ́, nítorí wípé àṣẹ ju àṣẹ lọ, agbára ju agbára lọ, ọ̀rọ̀ ju ọ̀rọ̀ lọ, májẹ̀mú ju májẹ̀mú lọ, iná ju iná lọ. Àṣẹ ọ̀run ó gbé àṣẹ náà mì. Gbogbo àṣẹ tó ń yọ ayé ẹ lẹ́nu, tí ò jẹ́ kó róyún ní, tí ò jẹ́ kó ríyàwó ṣe, tí ò jẹ́ kó ríṣẹ́ ṣe bó ṣe ní sàtífíkẹ́ẹ̀tì tó, tí ò jẹ́ kó ṣètẹ́wọ́gbà níbi tó ti yẹ kó ṣètẹ́wọ́gbà, àṣẹ òkùnkùn tí ò jẹ́ kí lẹ̀kùn tó kàn kó ṣí fún ẹ, àṣẹ òkùnkùn tí ò jẹ́ kí wọn náà rí mú níbi táwọn ẹgbẹ́ rẹ ti ń mú tiwọn, àṣẹ yẹn lónìí ó di òkú. Àṣẹ ọ̀run gbèmí.
Lórúkọ Jésù Kristi Olùgbàlà, wọn á máa sọ yìí pé báwo ò bá ṣe é sán, wọn á ká sórí ni, ò ní ká ọwọ́ tiẹ̀ sórí lórúkọ Jésù. Wọn á máa tún sọ pé àwọn Yorùbá, wọn máa sọ̀rọ̀, wọn ó máa gbọ́ bí wájú ò bá ṣe é lọ, ẹ̀yìn á ṣe é padà sí. Ìwọ tó ń gbọ́ mi, lórúkọ Jésù, gbọ́, ò ní padà sẹ́yìn, ò ní padà sẹ́yìn, ò ní padà sẹ́yìn lórúkọ Jésù. Kò ṣeé ṣe fún ẹni tó ti graduate kan tó sọ pé kó lọ bẹ̀rẹ̀ nursery school. Mo gbàdúrà fún ẹ, ò ní padà sẹ́yìn, wàá máa lọ wájú, wàá máa lọ òkè, wàá máa gòkè, wàá máa ṣe rere, ọ̀nà rẹ là, ayé ẹ dára, àtún ayé ẹ ṣe, agbára àtúnṣe ó wọnú ayé ẹ lọ, agbára àtúnṣe ó wọnú iṣẹ́ ẹ lọ, agbára àtúnṣe ó wọnú business ẹ, agbára àtúnṣe ó wọnú àyànmọ́ rẹ, agbára àtúnṣe ó wọnú ògo ẹ, agbára àtúnṣe ó wọnú ìrìn àjò ayé ẹ. Mo ń gbàdúrà fún ẹ nítorí pé kò lè fulfill destiny ẹ lórúkọ Jésù Olùgbàlà. Ó dẹ̀ máa fulfill destiny ẹ, o máa jẹ́ iṣẹ́ tọ́lọ́run rẹ, o máa jẹ́ èèyàn láyé, wàá dẹ̀ ṣe rere. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí ní orúkọ tí Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, Jésù Olúwa wa, àmín. God bless you. Prophet Gideon Ayọ̀adé ló ń gbàdúrà fún ẹ. Èmi ni wòlíì orí òkè Asọ̀rọ̀máyẹ̀ nípa orí ọ̀fẹ́ àti àánú Olódùmarè, Christ Apostolic Church, orí òkè Asọ̀rọ̀máyẹ̀. Ojú òní tiẹ̀, ìlérí Ọlọ́run á ṣẹ lórí ẹ, ìmọ́lẹ̀ Ọlọ́run á mọ́lẹ̀ sí ẹ lára, ayé ò ní rí ẹ pa, ọ̀tá ò ní rí ẹ pa, ayé ò ní rí ẹ ṣe léṣe. Wàá fulfill destiny ẹ, wàá débi tọ́lọ́run fẹ́ kó dé, wàá dẹ̀ jẹ́ èèyàn láyé. Gbogbo ìlépa ẹ máa bọ́ sí, gbogbo èròǹgbà ẹ máa bọ́ sí. Ọlọ́run fàṣẹ sọ̀rọ̀ rẹ lórúkọ Jésù Kristi Olùgbàlà. Gbogbo tó ń expect, Ọlọ́run á jẹ́ kó tẹ̀ ẹ́ lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo èrò ọkàn rẹ, gbogbo àdúrà rẹ, gbogbo tó ń fẹ́, Ọlọ́run máa ṣe fún ẹ. Ó máa ní ẹ̀rí lórí prógrámù yìí, ó máa ní testimony, ó máa ní ẹ̀rí. Gbọ́, láìpẹ́ yìí wàá gba ìpè ayọ̀ lórúkọ Jésù, wàá gba ìpè ayọ̀, wàá ní great testimony. Bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ni yóò sì rí. O lè share testimony ẹ pẹ̀lú mi, tàbí tó bá ní ìbéèrè tàbí ìtọ́ni tàbí ìdarí, bá mi pàdé lórí WhatsApp 08033849369, Prophet Gideon Ayọ̀adé. God bless you and it shall be well with you. Bye for now. By the special grace of God, I'm coming towards you again tomorrow by the grace of God. A ó tún pàdé lọ́la láṣẹ Elédùmarè. Ojú ò ní tì ọ́, ilé ò ní lé ọ, ọ̀nà ò ní nà ọ́, orí ẹ̀ ò ní gbàbọ̀dẹ̀, ayé ẹ̀ ò ní bàjẹ́, ayé ò ní sọ ẹ́ lókun, ayé ẹ̀ ò ní dojúbolẹ̀, ayé ẹ̀ ò ní dojúrú. Yóò dára fún ọ o, ọkàn rẹ yóò sì balẹ̀, wàá ṣe rere láyé. Tó o bá ṣòwò, wàá jèrè lórúkọ Jésù. Ire ayọ̀ ẹ̀ ò ní dànù. Gbogbo ire tọ́lọ́run bá ti kó fún ẹ lórúkọ Jésù, àjẹmọ́nú ẹ ló máa jẹ́, tiẹ̀ ló máa jẹ́ lórúkọ Jésù. Ọ̀tá ò ní gbárí dànù lọ́wọ́ ẹ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ẹnikẹ́ni ò ní pàdánù nínú ẹbí ẹ, ò ní wá ẹnikẹ́ni tì, ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá. Gbọ́ o, Ọlọ́run lálágbára o, Jésù Kristi òun náà lólùgbàlà, Ẹ̀mí Mímọ́ òun lólùtùnú. Lórúkọ Jésù Olùgbàlà, Ọlọ́run á máa bá ayé ẹ rìn, Ọlọ́run dẹ̀ ní fi ẹ́ sílẹ̀, ìlérí ẹ máa ṣẹ, ojú òní tiẹ̀. Gba Ọlọ́run gbọ́, a ó fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Gba wòlíì rẹ gbọ́, wà á dẹ̀ ṣe rere lórúkọ Jésù Olùgbàlà. Ó ti di dandan, ó máa ṣe rere, ó dẹ̀ máa dára fún ẹ, ìlérí Ọlọ́run dẹ̀ máa ṣẹ lórí ẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.